See, Èkó Ìdúmọ̀tà, like Lagos Island, not Abúlé o, Lagos Island, l'Ékòó Ìdúmọ̀tà. Hey, Èkó Ìdúmọ̀tà, I said it, I said kómi má gbé wa lọ. Kò ń ṣe weather for two o, kómi má rù wá lọ l'Ékòó. That's the kókó now. So let's keep praying o, kómi má gbé wa lọ o, ṣé ti rí? Ó ṣe ṣeré ṣeré o, no be for play o, na Lagos we dey o. Ẹ wò ó, ẹ wò ó. River Lagos, River Lagos, na River Lagos o.
River River Lagos.
No be anything o. Èkó, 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 Ìdúmọ̀tà, Èkó, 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 at the back of Ẹ̀yọ́.
On my way from Port Harcourt to Yenagoa. On my way to Yenagoa. Oh man. Like this, me I dey inside tipper. Choo.
Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń wò mí àbí tẹ́ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Ọmọlúàbí One, Yèyé Dára Global ni mò ń jẹ́. Ẹ ti rí àwọn fídíò yẹn. Bẹ́ẹ̀ ni, ní Port Harcourt, Lagos State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Bayelsa náà, omi gbé wọn lọ ń bẹ̀, Kogi, gbogbo bẹ̀yẹn. Nǹkan tí mo fẹ́ wá kẹ́ fẹ́ mọ̀ ni wípé ẹ̀yin Yorùbá, ẹ̀yin ìran mi, èmi ìdùnnú tèmi kọ́ ni wípé kí nǹkan kó ṣe yín. Èmi ò fẹ́ kí nǹkan kó ṣe yín, nǹkan búburú kan kó ṣe yín. Ẹ jẹ́ ká jọ máa sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ jẹ́ a máa gba òótọ́ láàyè. Ẹ má jẹ́ kó jẹ́ pé kìkìdá irọ́ nìkan la máa gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ní on 23rd this month, Jídé Sanwó-Olú, governor of Lagos State, ó make announcement pé ẹnikẹ́ni tí ìyà omi bá ń jẹ, bí omi wọlé, ó yọ omi wá shop, bóyá ẹ lè sùn sílé, kò síbi tẹ́ fẹ́ sùn and some other things, wípé kẹ́ wá àwọn èèyàn tẹ́ lè escort tán lè help yín, tó já sí wípé kò sí provision fún yín. But the same day, ní ọjọ́ yẹn ni Tinubu ń donate ₦100 million pẹ̀lú àwọn oúnjẹ fún àwọn victim ní north. Yorùbá, ta ló fi ṣe yín? Gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá ni ọ̀rọ̀ omi ó yalé ló ti affect o. Ṣùgbọ́n kí ló dé tán ríyàn kankan donate fún ẹ̀yin tẹ́ jẹ́ victim nílẹ̀ Yorùbá? Because àìmọye yín báyìí, even to the extent of àwọn vi yín, Victoria Garden City, many many area, Lagos Island lọ lọ́lọ́kan òjọ̀kan, kò síbi tí omi ò ti wọlé. Àìmọye tí ò rí ibi tó máa sùn mọ́, tó jẹ́ pé ẹ̀gbẹ́ títì, abẹ́ bridge, ìgbà tán bá lẹ́nìbọ̀dì tán lè squat lọ́dọ̀ wọn. Irú àwọn wọ̀nyí, gọ́fìmẹ̀ntì ò kí ẹ̀ nípa wọn. Tí ẹ̀yin kan bá sọ wípé ṣé Nàìjíríà nìkan lomi ti ń yí ló ti ń affect yín ni, lòjó ti ń affect yín, flood ó ń ṣẹlẹ̀ l'abroad, òtítọ́ lórí sọ, ṣùgbọ́n ò lè fi ti abroad compare ti yín ní Africa, because àwọn ìjọba tó wà ní abroad, wọ́n care about their citizen. Ìjọba Nàìjíríà, wọn ò care. Tó já sí wípé tí omi bá wọlé ẹ ní ìlú òyìnbó, àgàgà ìlú bíi tí mo wà, ìjọba á gbé ẹ kúrò àtẹbí àtàrà ẹ, wọ́n á lọ gbé hòtẹ́ẹ̀lì fún ẹ tí ò bá sí another house at that moment tán lè gbé yín sí till further notice ẹ fi máa wà òkè. Hòtẹ́ẹ̀lì tẹ bá wà, wọ́n á fún yín lóúnjẹ, gbogbo nǹkan tẹ bá need. Àwọn àìmọye NGO lọ́lọ́kan òjọ̀kan náà máa bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n á wá máa supply yín láwọn nǹkan tẹ need. Tí wọ́n bá ti wá rí ilé fún yín, wọ́n á gbé yín kúrò ní hòtẹ́ẹ̀lì, wọ́n á gbé yín lọ sílé, wọ́n á dẹ̀ máa take care yín and everything. Ǹjẹ́ ìjọba Nàìjíríà ń ṣe yẹn? Ojú ayé, eye service. But kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá ń náwó ìrànlọ́wọ́ sí ní Nàìjíríà, wọn kì í gbé wá bẹ́ẹ̀ ní Yorùbá? Ẹ̀ẹ́dẹ̀ jókòó wípé kí ló dé tí àwọn ọwọ́ ìjọba Nàìjíríà tó bá ń nawọ́, tó ń gbé owó kàkàkàkà fáwọn governor, àwọn state, àwọn senator and so on and so forth láti fi support àwọn masses, kí ló dé tó jẹ́ South West wọn kì í fún yín ní owó títí yín? Kì í ṣe pé North tó ti pé owó yẹn pé wọ́n ò pín fún àwọn leaders yín, wọ́n ń gbé títí yín fún wọn, àwọn ni wọ́n ń pín láàrin ara wọn. Ṣùgbọ́n ṣé òórí pò ń gbógun ti ayé ẹ̀? Tá a bá ti wá tú àṣírí wọn síta, tí wọ́n tó yẹ kí wọ́n fún ní nǹkan, tí wọ́n mú nǹkan yẹn tán fi sọ ti tara wọn, àtẹbí wọn, àtọ̀rẹ́ wọn.
Tí àwa ń tàṣírí yẹn síta, tí wọ́n wá bọ́ síta tó òun attack àwa sórí wípé ẹdìyẹ tó ń jẹ tó ń yàgbẹ́ sísàsùn nìyẹn àti sun ara ẹ ló ń bàjẹ́, ìwọ nìyà ń jẹ. Tó ti rí 100 million ní ọjọ́ tí Jídé Sanwó-Olú sọ fún yín ní Lagos State, ẹ̀yin Lagosians, ẹ̀yin tẹ́lás gidi, ẹkú ti yín o, pẹ̀lú owó tax, because ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ wípé tẹ́ bá ra bottle water àbí pure water àbí one bottle of beer, ẹ máa ń san tax. Ẹ mọ̀ o, gbogbo nǹkan yẹn, ẹ̀yin kàn san tax àsànà ni. Bí irú àsìkò tó mi wọlé tó bà ṣọ́ọ̀bù jẹ́, tó lé yín kúrò nílé báyìí, kò sí ìkọ̀kọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì lè dá síbẹ̀. Lẹ́yìn eléyìí tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ẹ máa expect àìmọye àìsàn òjijì tó máa bẹ́ sílẹ̀ Nàìjíríà, torí mo rí yín pé ṣe lẹ̀ ń swim nínú omi yẹn, ẹ̀ ń wọnú ẹ̀ lọ, tẹ́ ẹ̀ ń wọ, tẹ́ ẹ̀ ń lọ, tẹ́ ẹ̀ ń bọ̀, tẹ́ ẹ̀ ń ṣoríṣiríṣi. Ẹ mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, gbogbo inú ilé tẹ́ ẹ̀ ń sùn tómi wà lẹ́gbẹ̀ẹ́ yín, tẹ́ ẹ̀ ń sùn sẹ́gbẹ̀ẹ́ títí tí gbogbo ògiri ti tutù and so on and so forth, tẹ́ ẹ̀ ń breathe in and out, àìsàn ló máa dá sí yín lára. Táìsàn yẹn bá dẹ̀ ti dé, tẹ́ ẹ̀ lówó káàdì lásán wàlẹ́ ẹni rẹ̀ lọ ní. That is that country tó ń jà fún, kó lè mọ nǹkan tó kó lè mọ pé wọ́n ló ń gbógun ti ara ẹ̀. Bóyá kó tún gbé eléyìí, Àtíkù náà tún ti ṣe bẹ́bẹ̀, ó tún ti donate 50 million fún Bayelsa. Àti ẹ̀wà gbéyàn kankan kó tiẹ̀ donate fẹ́yìn ọmọ Yorùbá, not even your Tinubu. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin 5 million march ní Lagos State, aláàrú tó ń jẹ búrẹ́dì, àwọn èèyàn wò yín láwọn sunkún, ẹ̀ wòra yín láwọn rẹ́rìn, ẹ kó síta, ẹ ṣe 5 million march fẹ́yàn táyé ẹ ti gún régé, táyé àwọn ọmọ àtìrandíran ọmọ ẹ̀ tó ti gún, tí wọ́n ti wà okay, extraordinary okay. Ìwọ wá bó síta, ìyà ń jẹ o. Àìmọye nínú 5 million march yẹn kò tí ì jóúnjẹ àárọ̀, kò tí ì jí tọ̀sán, bóyá máa jẹ tálẹ́ kò mọ́, ti ìyàwó ò mọ́, ti ọkọ kò mọ́. Ó ti wá believe pé tóun bá ti march tí Tinubu wọlé, everything á wà okay fún my dear. Kò lè wà okay, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà. Ta ló yẹ kó pè kó bọ́ta everybody yín lẹ kẹ̀kẹ́kẹ́ mọ́nu lé? The same Tinubu tí àwọn tó ń ta ọjà lọ́jà tí wọ́n rí àìtọ́ fọjà wọn sílẹ̀ láti lọ campaign àbí lọ march fún Tinubu, tí àwọn ọmọ Tinubu sọ wípé wọ́n ní láti wọ́n force wọn láti máa san ₦5,000. Wọ́n wá sọ Lagos State di property wọn, tó jẹ́ pé tó bá fẹ́ rìn bẹ́ẹ̀ gan níbi tá a bá dé, ẹ jẹ́ kí Tinubu kó become president, ẹ fẹ́ kú, ẹ fẹ́ lá, ẹ lẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀, torí tẹ́ bá fẹ́ rìn ní street yín, wọ́n yìí máa já ticket fún yín láti ẹ máa já ticket kẹ́ ẹ tó rìn ní Lagos State. Ẹ jẹ́ kí Tinubu kó become president, ẹ mọ̀ kọ̀kọ̀ ó fẹ́ gbọ́ àfi tí ara ẹ náà gbọ́. Àtíkù náà, Àtíkù donate owó, gbọ́ náà, jẹ́ ká gbọ́.
On my part and on behalf of my family, I wish to announce a donation of 50 million to the fund.
Ó ti ká 50 million ní mílà mílà mílà.